Dá padà ẹ́ Aláké ọ̀fọ̀ Aláké ó máa ṣukú pa ẹ́.
Ẹ tún sọ, ẹ tún sọ.
Nǹkan táwa ń sọ náà.
Nǹkan tó mi sọ, mo ní lọ́balọ́ba.
Nǹkan táwa ń sọ ni pé àwọn ò sọ pé a fẹ́ bà Nàìjíríà jẹ́, a sọ pé a fẹ́ pín Nàìjíríà, ṣùgbọ́n ibi tí ọmọ Yorùbá bá ń lọ làwa ń lọ, torí àwọn kì í sọ ọmọ ilẹ̀ Yorùbá.
Na so.
Táwọn olórí wa bá sọ pé we are going, we are going.
Ah, we are going nìyẹn.
If our elders tell us that we are going, we are going. But as I'm talking now, every bandit on Yoruba land, we are in the camp now. We are waiting for you. We are in the camp. We are preparing down for you. We will not have AK-47 o. We believe in the ancestral power of our Oduduwa.
Ó gbalẹ̀.
We will crush you.
Àjàṣẹ́gun ọmọ Yorùbá.
We will crush you people one after the other. Bring your AK-47. See, no AK here. Nothing.
Tí ò sí rí.
Nothing. All those AK now, forget. See bush here. This is a neutral ground. You see neutral ground? You see neutral ground, left and right. We are coming to Ogun State.
Láti wá fi ọ̀bẹ
Very soon. All of you bandit Boro member will make sure
We want to see una for the land again.
We will ensure you cry inside your blood. These are your people's cutlass now. Eh? Now one by we get the collection, your guy bring am, go bring am. See am?
Abi.
Plenty here. We not touch them. We are collecting what they have. By the time we strike, by the time we strike, Buhari will open the mask and confess, say, "I am not your president." Commandant.
Exactly.
Oh yes.
Yeah.
Ní nǹkan tó ń lọ yìí, a bẹ̀rù anybody. A bẹ̀rù anybody. A dúró togun-togun, a dẹ̀ dúró togun-togun. Who be you anybody? Tó bá pé Yorùbá ni ẹ́, you are confirm.
Jáde tán.
Jáde tán sí wa.
Kò ràn wá lọ́wọ́.
Kó ràn wá lọ́wọ́. Bọ̀tá pé Yorùbá àgàdàbọ̀dẹ ni ẹ́, máa bọ̀dẹ̀ jẹ́ lọ́ máa fi mú ẹ̀kọ́. A ti ready, a dẹ̀ ti ready. Gbogbo àwọn lọ́ba lọ́ba tó ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa bàjá. Gbogbo ọba lọ́ba lọ́ba tó ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa bàjá. A dúró tọkàntọkàn.
Ohun tá a ní Ohun tá a nílò, ẹ fún wa ní mọ́tò tó nítumọ̀.
Ẹ̀rù òbodò.
Àwọn ò kì í ṣe beggar o.
Ẹ̀yin gómìnà.
Ẹ̀yin ẹ fún wa ní Hilux.
Ẹ̀yin senator.
Give us. Ẹ̀yin èmi wà nínú yín tẹ́jọ́ mọ́ Yorùbá tẹ́ ní 100 million lákàntì, 200 million, ṣé ẹ mọ̀ pé ṣé ẹ lè fọ́ 95 million kalẹ̀, ṣé ẹ pé tẹ́ lọ ń bọ̀bù club yẹn ní Fúlàní àti pa ẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Mọ́tò la nílò. Ẹ̀yin náà wọ́n máa àbí almost 20 bike là ń gbé wá. Ṣé bike ṣe sáré ní express ni? Ẹ if you give us what we want, don't worry, we are not going. We don't need for AK-47, we don't need AK-39 sef. Ordinary.
Ẹ̀ tó jẹ ilé o, ẹ̀ gbóbìnrin sùn, bọ̀tà wà wà lógbó fún yín.
Ordinary See, we are
Ọmọ Yorùbá tí ò bá ní ṣe odò àgbàjà.
More than 3 days now láti wà lógbó yìí, but àwọn Fúlàní yẹn, wọn ò ní wò tán.
Ẹ wo gbogbo igbó fún gbogbo igbó kan rí nǹkan kan rí nǹkan tá a ṣe ń tẹ́rí gbogbo igbó.
Tó jẹ́ ọmọ Yorùbá o.
Gbé eléyìí o.
Nílẹ̀
Dey hear. Wá gbọ́.
Tó ń gbọ́. Tí bá jáde jẹ́ pé ọmọ Yorùbá ni mo jẹ́.
Listen to what
Tó pé mo yẹ. Tó pé mo jẹ́ Fúlàní o. Tó pé mo jẹ́ Fúlàní. Tó pé Yorùbá ni wọ́n bí mi tẹ́ ṣe Ghana náà ti gbójú mi wá. Bí ti ọmọ àlè Aláké ọ̀fẹ́ Aláké.
Aláké land.
Torí Fúlàní níbo ló bí ọmọ àlè yẹn o. 100 million tó
Hello, ẹrú Buhari ni, ó ti ṣiṣẹ́ fún Buhari rí.
Ẹ̀hẹ́, orí ok.
Ẹrú Buhari ni.
Ẹ̀hẹ́n, abájọ ọmọ ọmọ ẹ̀ ò ní náwó yẹn.
Àṣẹ.
Olú kí ni wọ́n pè òkè yẹn, òkè tó wà ní Olúmọ yẹn, òkè Olúmọ gangan, ó máa gbẹ̀jẹ̀.
Àṣẹ.
Mo fẹ́sì, mi ò gbọ́ fẹ́sì o. Sẹ́ndì ẹ̀ kọ́ gbogbo ayé máa gbọ́. Ọba Aláké, ìwọ àti Tinubu wo, tó bá jẹ́ pé òótọ́ ló fẹ́ ń gba ìbọ̀dè fún ìyá Yorùbá, ò ní dé president yẹn.
Àṣẹ. Kò tẹ̀ lè débẹ̀ gan.
Bẹ́ẹ̀ tó bá ní gba ìbọ̀dè dé president yẹn, ojú ọbọ̀ dáadáa.
Kiriji ò kí ń lo face mask, a kì í bojú, because we are law abiding somebody. We don't carry AK-47. We are Yoruba warlord. We are not we are less concerned about AK-47. Bring your AK-47. You can come with AK-47. We will match as a man to man with you with AK-47. We are here. We got an information and we came here. We did not see anybody again. Let them show face. We don't need AK-47. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ̀ kí n sọ máa lè, ẹ ràn wá lọ́wọ́.
Bóyá ilẹ̀ bàbá yín lẹ wà ní ọ̀wọ́.
Ẹ ràn wá lọ́wọ́, ẹ fún wa mọ́tò la nílò. Ẹ má sa ohun kí ní tó wà lẹ́ẹ̀kì ṣe tẹnìkan. Ẹ fún wa ló ká lọ ra Hilux sí nọ́mbà. Ọmọ Yorùbá ní àwọn kankan wà sálẹ̀ kòkó tá a gbọ́dọ̀ kó jáde, ó sì yé yín ṣùgbọ́n torí òfin àní kankan náà sára máa wí ó wà ńlẹ̀.
Digbọ́n digbọ́n ni.
Wọ́n wà nílẹ̀ bí yẹ̀pẹ̀ Pọ̀.
Wọlé agbọ́n. Orí aṣọ gẹ́dẹ́gẹ́dẹ́.
Ọmọ Yorùbá tó bá rọ ọmọ Yorùbá lọ́wọ́, ilẹ̀ Yorùbá máa fún ní nǹkan. Bọ́ tó bá gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ jà.
Àṣẹ.
Ṣẹ gbọ́?